Ifá ní òjékú méjì, ọ̀pẹ̀lẹ̀ ló yàn tán ló dákun délé. Adíá fún pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tí ń ṣe jẹ́jẹ́ ojúmọmọ. Ẹbọ wo ni kó wá ṣe? Ó bẹ́ bò ń bẹ lórúbọ. Ojúmọ́ rẹ mọ́ mi lónìí o, mo lajẹ́ lówó pẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ìwọ ni jẹ́jẹ́ ojúmọmọ. Ojúmọ́ rẹ mọ́ mi lónìí o, mo lóko nílẹ̀. Pẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ìwọ ni jẹ́jẹ́ ojúmọmọ. Ojúmọ́ rẹ mọ́ mi lónìí o, mọ́ bímọ lẹ́mọ. Pẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ìwọ ni jẹ́jẹ́ ojúmọmọ. Ojúmọ́ rẹ mọ́ mi lónìí o, mọ́ lẹ́sìn lẹ́kan. Pẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ìwọ ni jẹ́jẹ́ ojúmọmọ. Ojúmọ́ rẹ mọ́ mi lónìí o, mọ́ ní rẹ̀ gbogbo. Pẹ̀rẹ̀gẹ̀dẹ̀, ìwọ ni jẹ́jẹ́ ojúmọmọ. Àṣẹ wá o,